Àwọn agbébọn tó jí ọmọ ẹgbẹ́ akọrin CAC gbé nìfọ̀n ń béèrè fún 50 mílíọ̀nù náírà. Àwọn agbébọn tó jí àwọn ọmọ ẹgbẹ́ akọrin Christ Apostolic Church CAC Òkè Ìgàn nílùú Àkúrẹ́ gbé lágbègbè Ìfọ̀n lọ́jọ́ Etí Friday, ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún 2023 yìí ni wọ́n ti kàn sáwọn ẹbí wọn tí wọ́n sì ń béèrè fún 50 mílíọ̀nù náírà, ₦50 million, kí wọ́n tó lè tú àwọn èèyàn ọ̀hún sílẹ̀. CAC Òkè Ìgàn ní olú ìjọ fún gbogbo CAC tó wà nípìnlẹ̀ Ondo, èyí tí wọ́n ń pè ní agbègbè Odùbánjọ, ìyẹn Odùbánjọ Region. Nínú àlàyé tí alábòójútó gbogbogbò ẹkùn ọ̀hún, Pásítọ̀ Benjamin Àkànmú, ṣe fún akọ̀ròyìn wa lásìkò tó ṣàbẹ̀wò sí ṣọ́ọ̀ṣì náà, èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ pápá ìṣeré ìpínlẹ̀ Ondo tó wà lákùrẹ́, ó ní Ìfọ́n làwọn ọmọ ìjọ àwọn ń lọ láti lọ kópa nínú ètò ìsìn àìsùn àṣálẹ́ onígbàgbọ́ tí wọ́n ń ṣe fún bàbá aludùúrù àwọn tó kú láìpẹ́ yìí. Ó ní ọjọ́ Ẹtì Friday ni wọ́n kúrò lọ́dọ̀ àwọn lákùrẹ́ pẹ̀lú èròǹgbà àti padà ní kété tí wọ́n bá ti parí ayẹyẹ ìsìnkú náà lọ́jọ́ kejì tí í ṣe ọjọ́ Àbámẹ́ta Sátidé tó kọjá. Nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì Friday ọ̀hún ló ní ẹnìkan pé òun sórí aago pé òun rí ọkọ̀ bọ́ọ̀sì ìjọ wa níbì kan tí wọ́n páàkì rẹ̀ sí lágbègbè Ẹlẹ́gbẹ̀ká lójú ọ̀nà márosẹ̀ Ìfọ́n, tí ẹni ọ̀hún sì ní ó ṣeé ṣe kí wọ́n ti jí àwọn èèyàn náà gbé lọ nítorí òfìfo ọkọ̀ nìkan lòún rí láìsí ẹnikẹ́ni nínú rẹ̀. Àlùfáà Àkànní ní lójú ẹsẹ̀ lòún ti sáré pe àwọn ẹ̀ṣọ́ aláàbò àtàwọn tọ́rọ̀ kàn láti fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó wọn létí. Ó ní ọkùnrin kan nínú àwọn tí wọ́n jí gbé ọ̀hún ló kọ́kọ́ pe àwọn pẹ̀lú fóònù rẹ̀ pé àwọn ajínigbé náà ní àwọn gbọ́dọ̀ wá san 50 mílíọ̀nù náírà kí wọ́n tó lè tú àwọn sílẹ̀. Ó ní ẹni tó pe àwọn kò tí ì sọ̀rọ̀ tán tí ọ̀kan nínú àwọn tó jí wọn gbé fi já fóònù gbà lọ́wọ́ rẹ̀, tó sì ń kìlọ̀ fáwọn pé tó bá jẹ́ lóòótọ́ ni àwọn fẹ́ràn àwọn èèyàn wọn ọ̀hún, àwọn gbọ́dọ̀ tètè wá san 50 mílíọ̀nù náírà táwọn ń béèrè fún ní kíákíá. Pásítọ̀ Àkànmú ní àwọn 21 ní gbogbo àwọn ọmọ ìjọ àwọn tó rìnrìn àjò, mẹ́sàn-án làwọn tó sì wà nínú ìgbèkùn àwọn ajínigbé, àwọn mẹ́jọ lórí ti kó yọ lára wọn nígbà tó kù àwọn mẹ́ta tí àwọn sì ń wá. Ó ní àwọn nígbàgbọ́ pé Ọlọ́run tí àwọn ń sìn lágbára láti kó àwọn èèyàn àwọn yọ nínú ìgbèkùn àwọn ajínigbé yìí. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.